Bàṣírí mi.
دولة يمني.
Ẹ̀yin lẹ́ ń gbé aláwìyé débẹ̀ gbogbo wa.
Aláwìyé.
Ẹ̀ ń bo aláṣìwíyé, ẹ̀ ń bo aláṣìírí, ẹ̀ sì tún túlẹ̀ náà.
Aláwìyé.
Abẹ́ ẹ̀ máa túlẹ̀. Túlẹ̀ túlẹ̀. Àwọn ọmọ ní ẹ̀yin náà wọ́n túlẹ̀ fẹ́ yẹn.
Aláwìyé Ahmadu Likuburo.
Wọ́n tún lẹ́bẹ̀ẹ́ yẹn.
Habibi.
Ní fún aláwìyé ní ₦1 million.
Aláwìyé Ahmadu Likuburo Habibi.
Iná gbé ọ ní.
Aláwìyé Ahmadu Likuburo Habibi.
Èyí tẹ́mi ọ̀rá ọ̀dà tọ̀ ó ti ọ̀dà mọ́ra mọ́ra lé yìí o.
Aláwìyé.
Mú fóònù mi ní mẹ́mẹ́ kọ́ tẹ́ kó lọ fún àlẹ́sẹ̀kẹsẹ̀.
Ahmadu Likuburo Habibi.
It's not an afar that do audio. I've been saying this time to that number. He will pray for you. He will bless you. Huh?
Aláwìyé.
Audio. Kí ni jẹ́ audio? Audio kọ́.
Aláwìyé.
Ọdí dédé. Ọ wo orí gbogbo ẹ̀.
Aláwìyé.
Ẹ ọlọ́.
Ahmadu Likuburo Habibi.
Orúkọ mi ni Alhaji Jamiu Alabi, aláṣẹ Jamacos Luxury Hotel and Suites. We are here today to celebrate with Alhaji Ahmed Alawiye for his new album titled Gold. I will embrace everybody to go and listen to the music. You will really love it. You will enjoy the album titled Gold.
You will change if you're a bad person.
Who is that person?
You will change by fire, by force.
Tell
He will tell you, Awi koko lójú Ọlọ́run.
How we go?
You know what I mean?
How we go?
Ladies and gentlemen, if you are a respecter of God, ṣé mo pé Ọlọ́run ni Ọlọ́run?
Wey. Yes. Ajé.
Tó jẹ́ Ọlọ́run lánàá, tó jẹ́ Ọlọ́run lénìí, tá jẹ́ Ọlọ́run títí ayérayé, tó jẹ́ òun ni àríro àlá ilé tí ìgbárò, tó jẹ́ òun ni ọba ṣèyí má, tó jẹ́ òun lọ́ba tó ju gbogbo ọba, tó jẹ́ òun lọ́ba funfun tó ń jẹ́
One time, one time.
Ẹ jẹ́ ká pa àtẹ́wọ́ tó rẹ̀.
Yeah.
Alhaj Sheikh, my own father, Sọláàtì Authentic, wá fún wa ní àdúrà wípé program yìí, wípé album yìí, á tà ju bá ṣe lérò.
Wey.
Ṣẹ́jú wọn ò ní gbà wá lákòókò rárá.
Everywhere. Àjẹsẹ́.
Just for 5 minutes.
One time.
He will do it.
Ladies and gentlemen, Let's make welcome.
This is what he knows how to do best. Ladies and gentlemen, let's put our hands together.
Hey. One time.
Hey.
One time.
Bàbá Ọ̀tẹ́.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين. Gbogbo wa tí a wà ní ìjókòó àlùbáríkà lónìí, ẹ̀já ní alhamdulillah.
Alhamdulillah.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Àti àtàrà ọba tí ó ṣẹ́yìn mi pẹ̀lú ẹ̀kọ́, kí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí ìyá wa Mujidat Afọláṣadé Òjó, ìyá lọ́jà general.
Ya khiyar min al-wara.
Gbogbo ìgbà bí ẹ ti máa ń ta àpọ́nlé fún Alukurani náà nìyí.
Ya khiyar min al-wara.
Àfi tí mi ò bá fẹ́ lẹ̀ ní ṣe.
Ya khiyar min al-wara.
Níjó náà la sọ eléyìí fún yín pẹ̀lú gbogbo bọ́lọ́hún ti ṣe ẹ̀sìn dídí àtẹ̀yìn àti gbogbo àwọn ẹ̀ńtọ́rẹ́jì yín. Kódà mo tún wá bá yín nílé ni àjọ dé àyè.
Ta'ishuna ma dama.
Mo ti jẹ́ra àbùkù àti ikú òjijì, Ọlọ́run ò ní jẹ́ kó bá yín.
Ta'ishuna ma dama.
Ẹ má bínú, báwọn èèyàn ti rí nu bí December bá ti dé báyìí, àwọn èèyàn wọ́n fẹ́ sàmì dáadáa.
تعيشون ما دام.
Ẹni ọba máa gbádùn àwọn ti gbà kó ṣe àmín.
تعيشون ما دام.
Ẹ̀yin nu Ọlọ́run nu, ọ̀nà méjì náà lèèyàn máa gbà wí. Wọ́n bá níwọ̀nù Ọlọ́run báyìí pé dáadáa ló bá ṣe tí wọ́n fi fà ọ́ lọ́lọ́run lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí rí ní dáadáa.
Allah.
Wọ́n bá níwọ̀nù Ọlọ́run báyìí pé jàmbá ló ṣe tó fi fà ọ́ lọ́lọ́run lọ́wọ́, àgbákò tí Ọlọ́run ṣe fún ọ kò ní ní báyìí ló máa. Mo kì í yín púpọ̀. Bàbá wa Kámúwáyà
تعيشون ما دام.
láti odidi Ìlọrin, àwọn tá a fẹ́ mẹ́lọrin nù.
تعيشون ما دام.
Ọlọ́run fẹ́rẹ̀ gẹ̀dẹ̀ wọn púpọ̀, àmọ́ wọn máa para mọ́.
تعيشون ما دام.
Ọlọ́run ló ṣe yí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Látànábẹ́ ti wà náà nù títí dòní, lọ́la ẹ̀yin náà látò máa rí mbẹ̀.
تعيشون ما دام.
Mo kí ọ̀rẹ́ Alhaji wa Idris.
العلا.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Alhaja Jemilat Rọmọkẹ́, CEO of Bola Gold.
Bẹ́sìkì díẹ̀ ni ọmọ
Ah, mo like alálùbáríkà ni mo fẹ́ jẹ́ o, alálùbáríkà ni mo fẹ́ jẹ́.
Ọlọ́run ṣàlékún àlùbáríkà.
We are expecting more bigger, but we know Alhaji Alawiye is always on the top notch. I know wọ́n máa fún wa ní much, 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 much more.
Látọ̀dọ̀ Commissioner for Youth. Ẹni pé àwọn ọkọ̀ lọ́fà púpọ̀. Nísàlẹ̀ náà ni àwọn náà ti ń sáré múra tí wọ́n lè jòkó tiwa bí lónìí. Àtẹ̀yìn àti gómìnà wa àti Idris ẹ̀ní kàgbákò.
تعيشون ما دام.
Bàbá àdínì Apẹ́lógún, bàbá àdínì Ọ̀ràndà.
وقاك.
Tá a wo oyè náà ní December 14.
من العدا رب البرايا.
Aláwìyé ni ó kọrin jọ yẹn.
Àpẹlógún ṣàmùsùnà.
Apẹ́lógún ṣàmùsùn náà tó làzàmánì.
Àpẹlógún ṣàmùsùnà tó lázàmánì.
Adáwọ̀ èèyàn tí wàá mọ̀.
Àpẹlógún.
Ìwọ náà dáwọn èèyàn tiẹ̀ náà mọ̀, àwọn olófòófó.
Àpẹlógún.
Àwọn olóṣì lẹ́jọ́ ń sòṣì, ìwọ náà dá wọn mọ̀.
Àpẹlógún.
Mo kì í yín púpọ̀.
Ṣàmùsùnà.
Mo kí Aláàjì wa Ìsàhákọ̀ Awẹ́ tí ń fún wa ní bàbá àdínì ti Ṣéhù Sàlàtì nínú Ramadan. Ẹgbẹ́ ọlọ́tọ́rì.
من الورى.
Nánu gbọ́gbọ́ náà ó ń gbọ́ kẹ́ máa gbọ́ báwọn. Ẹ ti di bàbá àdínì ibi tá ti wí èyí náà ni. Ájì Sahak Awẹ́ olóríire náà ni. Àtàwọn àtolórí wọn, mo kì í. Kò sásìkò tí mo lè máa fi kí àwọn èèyàn.
يا من الورى.
Mọ́fì pẹ́pẹ́.
تعيشون ما دام.
Mọ́fì tí ń fi gbogbo nǹkan.
تعيشون ما دام.
Mo kí ọ̀nàrẹ́bù tí wọ́n ṣe bẹ́ẹ̀dẹ̀ jóni.
تعيشون ما دام.
Olówó péjọ.
تعيشون ما دام.
Gbogbo ẹ̀yin olóríire tẹ wà mí ni mo kí. Alhaja wa Adoni Gold.
تعيشون ما دام.
Alhaja wa Bọ́lá Gold.
تعيشون ما دام.
Ọ̀ọ́ Hadiza, Alhaja Hadiza látàbújá.
تعيشون ما دام.
Alhaja Mariamu. Gbogbo yín gold, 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 gold náà.
زمان إلى العلا.
Ẹ̀rí lónìí, kò sẹ́jọ́ púpọ̀.
الحمد لله.
Alhaji wa Abdulwahid Adéwálé Adéyanjú, òkè yín.
تعيشون تعيشون
Ìyá wa Fatimatu Libatulu, Fatimatu Zahari, Fatimatu Libatulu, Batulu.
Ẹ̀yìn ò tiẹ̀ fẹ́ wo yín tẹ́lẹ̀ pàpàtà ẹgbẹ́ sójú ìlú ẹ̀yìn ó.
تعيشون داما.
Owó ní rẹ́gẹ̀dẹ̀ yìí. Gbáko. Ẹ̀yà bá lu gọ́bù, ẹ̀ ti mọ àwọn gọ́bù gidi, ẹ̀ ti mọ àwọn gọ́bù gbàwá gba másà.
زمان إلى
Mo kì í yín púpọ̀. Ṣe rí lónìí? Mo kí Alájà Dọ̀yìn Kúkọ̀ yìí. Mo kí Pẹ̀nsùjì náà. Òní yìí, àdúrà ni wọ́n lè ṣe. Àmẹ́mí mi ṣe kankan fún Alájà Aláwìyé.
الله.
Torí bẹ́ẹ̀ yẹn bá dáa, kápọ̀ dáa, Ájì Aláwìyé alálùbáríkà. Tẹ́ ẹ bá ń wé èèyàn, tẹ́ ẹ bá rí èèyàn nù.
يا خيار من الورى.
Ìjókòó ní iná àti bíbí ti rí lónìí, ó já mà pé èèyàn ní.
أدام الله دولتكم بأمني.
Àfa lèmi Ajábìlà kí. Pastor.
أدام الله دولتكم
Mo kì í yín púpọ̀. Mo kí bàbá wa ti bẹ̀rẹ̀ kí bàbá wa kámú àyà. Alhaji Abdul Kabir.
أدام الله
Adeniyi Ọlásùpọ̀.
دولتكم بأمني.
Ájì Aláwìyé.
Aláwìyé.
Mo fẹ́ bá Aláwìyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ahmadul Kubra Habibi.
Ahmadul Kubra Habibi.
Aláwìyé Ahmadul Kubra Habibi.
Inú mi sì dùn pé bàbá àdínní ń bẹ́yà yìí. Inú mi dùn pé bàbá mi kámú àyà ń bẹ́ mímà yìí.
أدام الله.
Àfi ká kí Aláwìyé pé ẹ kú iṣẹ́.
أدام الله.
Tọ́lá Aláwìyé lè dúró tìyàn láàbọ̀. Bàṣírí mi.
دولتكم بأمني.
Ẹ̀yin lẹ́ ń gbé Aláwìyé débẹ̀ gbogbo wa.
Aláwìyé.
Ẹ̀ ń bo aláṣìwìyé, ẹ̀ ń bo aláṣìírí, ẹ̀ sì tún túlẹ̀ náà.
Aláwìyé.
Abẹ́ máa túlẹ̀. Túlẹ̀ túlẹ̀. Àwọn ọmọ ní ẹ̀yin náà wọ́n túlẹ̀ fẹ́ yẹn.
Aláwìyé Ahmadul Kubra Habibi.
Wọ́n tún lẹ̀ bẹ́yẹn.
Aláwìyé.
Ẹ má jẹ́ kí n tọ́ lẹ̀ tó bá túlẹ̀ o.
Kubra Habibi.
Ẹ Yorùbá ànábì mọ́.
Aláwìyé.
Ẹni ó bá Yorùbá ànábì ò ní sunkún. Bàbá àdínní ẹ Yorùbá ànábì kí n rí bẹ́ẹ̀ yẹn.
Aláwìyé.
Aláwìyé Ahmadul Kubra Habibi.
Aláwìyé Ahmadul
Bọ̀. Kí n tó ṣàdúrà ṣẹ́jú kan tí màá ṣe
Habibi.
látọ̀dọ̀ tèmi tí mo jẹ́ àfa lèmi mà pé owó àlùmọ́ngìrì ni wà. Àmì máa ń wù mí kí n compensate èèyàn. Mi lọ́jọ́, àmọ́ mo fẹ́ compensate, mi ó compensate torí góòdì kíní góòdì ó dùn púpọ̀, kíní góòdì ó dùn púpọ̀. Látọ̀dọ̀ tèmi ìfọ̀ Aláwìyé ní ₦1 million.
Aláwìyé Ahmadul Kubra Habibi.
Iná gbé ọ ní.
Aláwìyé Ahmadul Kubra Habibi.
Èyí tẹ́mi ọ̀rá tọ̀ ó ti kà ọ̀dà mọ́ra mọ́ra lè yìí o.
Aláwìyé.
Mú fóònù mi ní mẹ́mẹ́ kọ́ tẹ́ kó lọ fún àlẹ́sẹ̀kẹsẹ̀.
Ahmadul Kubra Habibi.
It's not an afar that do audio. I've been saying this time to that number. He will pray for you. He will bless you. And
Aláwìyé.
Audio. Kíni jẹ́ audio? Audio kọ́.
Aláwìyé.
Ọdí dédé. Ọ wo orí gbogbo ẹ̀.
Aláwìyé.
Ẹ ọlọ́.
Ahmadul Kubra Habibi.
Ọ̀nàdébù Jamiu Babatunde dà.
Ọ̀làdọ̀mọ́yè sáwọn lè wí. Mo jẹ láìpẹ́ wọ́n tètè dìde wọn ìdí mọ́lẹ̀.
Aláwìyé.
Ẹlòmíràn tó wá jókòó yóò tó wá lè dí má ga.
Aláwìyé.
Jẹ láìpẹ́ Aláwìyé àmàdọ́lé gbogbo rọ̀ àbí ẹ̀dá.
Aláwìyé Ahmadul Kubra. Aláwìyé. Ahmadul
Ṣe rí pé ọ̀dà kéèyàn láníyàn tó dáa o? Mo sì déere ìdè tí mo sì sí yìí, Ọlọ́run ti fàlùbáríkà sí. Bàbá wa tó dúró lẹ́gbẹ̀ẹ́ mi yìí, wọ́n ní pẹ̀lú pàwọn tí ẹ̀ láìkì mi, ìwọ láìkì wa ń ṣì rè. Ẹ̀ láìkì wa. Ẹ̀ tó láìkì wa. Ọwọ́ àríwá ọmọ wò bí olóko. Wọ́n kà máa ní fọpá ní. Torí tọ́lọ́run ó ṣe ó ti ṣe.
Allah.
Tí ẹ lọ́wọ́ láìkì ìyálọ́jà ní. Àkọ́tà Ọlọ́run. Bàbá yìí tó dúró lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n láwọn àwọn lọ́ọ̀jì kìíní pẹ̀lú ₦5 million. Ẹ̀gbọ́n ló tóbi.
Ahmadul Kubra bibi.
Ẹ̀gbọ́n lọ́n tóbi náà. Tó dé báyìí tẹ́ ẹ̀gbọ́n lọ́n tóbi. Ìyàwó Aláàjì kò gbọ́ lọ́n tóbi lẹ́yìn bẹ́ẹ̀.
Babátúndé Ọládùmọ̀yé, aláṣẹ Tubuland Oil and Chemical Refine. Aláwìyé jẹ́ ẹ̀jẹ̀ mi, ọmọ ìyá mi, blood friend mi, aláṣepọ̀ mi, ẹni bí ọkàn mi, alálùbáríkà lẹ́rí yẹn o, alálùbáríkà ni mo fẹ́ jẹ́. Ọmọ Nájímù nìbàdàn, Àkànní Àdè, ọmọ kan bí 100 gold là ń launch jáde. Kọ́lọ́run bá mi bless ẹ̀. This is just beginning. Àràwà àti ìbẹ̀rẹ̀ àtúndájú báyìí lọ ṣẹlẹ̀. It's a very very unique, very very unique. Èmi lè sọ tí mo lè fọwọ́ ẹ̀ gbáyà, gbogbo Islamic singer, òun number one, and that's the best. He compose on his own, is the best. Creativity ẹ̀ number one, on comparison.
Àwọn tí wá ní.
That's what I consider. Gold ni ẹni tó bá gbọ́ ló máa mọ̀ pé gold ni, torí kò sẹ́ni tó máa rí gold tó máa sọ gold nù. Very very fantastic. It's a record everybody I wish láti máa gbọ́ for life ni, evergreen.
Orúkọ mi ni Alhaja Yaya Rasheedat.
Ó lọ fà. Ó lọ fà, fà, fà.
Album wọn kan tí mo like gan-an tí máa ń gbádùn.
Fà. Ó lọ fà gan-an.
Òun ṣàbòsí inú ẹ̀ ń dùn.
Apẹ́lógún ẹni máa padà sí ibú.
Ó ti jẹ lọ. Òdàlúrú papọ̀ mọ́ ṣàpà, òun pa wọ́n lẹ́kún. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. So I expect the best nínú album tó fẹ́ launch tán launch lọ́wọ́ lé.
Tá a bá ti ṣe léyìí tá a ṣe yìí tán, buffet ti ready, kálukú ó lọ jẹun. Pẹ̀lú ògùn Ọlọ́run, buffet ti ready.
Mo mọ̀ wípé ó tún máa dùn ju tàtẹ̀yìnwá tó ti ṣe lọ.
Ọlọ́ọ̀dún tó fẹ́ jẹ fúnra rẹ ní o.
Because I trust him.
Ẹgbẹ́ ibi tó wà náà ni.
When it comes to composing, Alawiye is the best. Yeah.
Ìyá mi Fatih Magbeti Akawa.
And I know he will not disappoint us. Thank you.
Ìjókòó yìí, ìjókòó àlùbáríkà ni. Bàbá wa, bàbá àdínì, Aláàjì wa Ìsàákà àwẹ̀, wọ́n ti di bàbá àdínì náà. Wọ́n ti di bàbá àdínì náà. Ẹ̀mí mi kàn lọ bẹ̀ lọ. Ẹ má bọ̀ wá. Kí n tó ṣàdúà. Kí n tó ṣàdúà. Gbogbo èyí tẹ́ mú wá ẹ̀ ní dòlòsì.
Àmín.
Ẹ sàmí o.
Àmín ya Allah.
Aláàjì wa Ìsàákà, bàbá àdínì wa. Bẹ́ẹ̀ni, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ bẹ́ẹ̀ ní pariwo. Masha ó ká ee mítà mítà náà ni mítà mítà. Ọlọ́run ó jọ máa pọ̀ sí i.
Àmín.
Ẹ ní gbòlòsì láíláí.
Àmín ya Allah.
Kí n tó ké Súratul Àlá tí mo fẹ́ ké, ẹ dákun. Látọ̀dọ̀ ti tèmi, àwọn tí ń bá ń pọ́n yàn lé, èmi náà máa pọ́n wọn lé. Bá mú 100,000 mẹ́ẹ̀. Bá mú 100,000 mẹ́ẹ̀ yẹn sẹ́yìn.
Haji Sakawe, bàbá àdínì, Haji Abdulhakeem, bàbá ẹ máa bọ̀, ẹ wá kọ́ mi lọ́wọ́ pẹ̀lú owó tí mo fẹ́ dá yìí, mo fẹ́ ṣe. Ẹni tó bá fẹ́ràn mi kó jáde síta. Nínú ẹ jòkó. Ọ̀ya sẹ́wọ̀n ní 100,000 yẹn ni. Ọ̀ya Haji Abdulhakeem, ẹ̀mí rò pé ẹ ti gbowó tán ni.
Tí gbowó tán, àwọn fans wà.
Ẹ wà.
Bàbá Adini tiwa.
Àpọ́nlé da púpọ̀ sáwọn èèyàn òdìdé mọ́ ni. Bọ́lá Gold máa bọ̀. Kí lẹ́ ń pè ọ̀yẹ́ yìí gbogbo gold, ọ̀yẹ́ máa bọ̀. Ajá Mariam máa bọ̀. Ìgbà tí ìrì yìí náà ni.
Ẹ bá mi kàlájà Abdulrasaq Muhammad Quadri.
Ọ̀yá mo fẹ́ owó kan bẹ̀ tí mo fẹ́ kẹ́ mú wá.
Abdulrasaq Quadri.
Ajá Abdulrasaq Qadir, Abdul Qadir.
Àti Àbíkẹ́ Aláṣọ.
Àbíkẹ́ Aláṣọ.
Àbíkẹ́ Fabric.
Ọ̀yá àwọn dà, àwọn tẹ́ ń pè yẹn dà.
Oya Ajá Abdulrasaq.
Ń ṣàbòsí inú ẹ̀ ń dùn pé ó ti jẹ lọ, ó dá lúpọ̀ mọ́ ṣàkìyí, ó ń fọwọ́ lẹ́rán. Gold nìyẹn, Gold the album. Òun ni a kó la wá kó síta bí ọmọ ọjọ́ 8. A wà ní listening party Ahmad Aláwìyé fún listening party album Gold. Inú ẹ̀ ni mo ti wọlé yẹn. So à ń ṣe kíkó jáde Gold ní èyí, and I want to say a very big congratulations to the couple Alhaji and Alhaja Ahmad Aláwìyé lórí album wọn tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Lágbára Ọlọ́run, kò ní takú síbẹ̀, òkè òkè lọ́la wọn máa máa lọ o. Ayé tí ń gbọ́ ohùn wọn, wọ́n ti love ẹ̀, ayé ò ní kọ̀yìn sí wọn o. So ẹ̀yin èèyàn wa, tó bá ti jáde, ó tiẹ̀ ti jáde, ẹ make sure wípé ẹ grab copies ti yín o, now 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 now. Ẹ ń ṣe mọ̀ pé orin ẹ̀sìn ni Alhaji Ahmad Aláwìyé nǹkan, orin tó máa ń jẹ́ kéèyàn reflect, tó máa ń jẹ́ kéèyàn look inward, tó máa ń jẹ́ kéèyàn tún súnmọ́ Lọ́hùn, tó dẹ̀ máa ń gbé ẹwà Islam jáde. Òun ni àwọn orin wọn tó ẹ̀ ní ó ṣe jẹ́ lára àwọn orin Islam tí àwọn èèyàn tí wọ́n máa ń gbọ́, tí wọ́n dẹ̀ máa ń jó sí dáadáa.
الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى وجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى. ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. Àdúrà mi Ọlọ́run yóò gbà, tó bá gbà tán má fi bà wá.
Àdúrà mi Ọlọ́run tó gbà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.